Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìyá Nkechi jẹ́ ìyá tó máa ń fa èèyàn mọ́ra gan. Wọ́n máa ń fa àwọn ọmọdé mọ́ra àtàgbàlagbà náà. Kò síbi tẹ́ tí ń bọ̀, kò síbi tẹ́ tí lè jẹ́, bẹ́ẹ̀ jẹ́ Ìgbò, bẹ́ẹ̀ jẹ́ Yorùbá, bẹ́ẹ̀ jẹ́ Haúsá. Ìyá mi máa ń fa èèyàn mọ́ra gan, and that's one thing táwọn èèyàn fi mọ̀ wọ́n. Even though pé wọ́n máa ní kò sẹ́ni tí ò ní, but aside that, wọ́n sì wà loving and accommodating. Mumsy mi, nǹkan tó máa ń ṣe, mo máa miss tó fi máa ń gbowó lọ́wọ́ mi ni o, torí mo ready láti fún wọn tí màá fi kú. Wọ́n máa pè mí, Nkechi, wọ́n máa ní owó tiwọn o, ṣùgbọ́n wọ́n máa gba tèmi. Mo máa miss ẹ̀ gan, torí ó máa ń dùn mọ́ mi nú, even though pé mo set up business fún wọn kó lè wà okay fúnra wọn, but the fact pé wọ́n sì ń bí mi yẹn, inú mi máa ń dùn láti ṣe. Ìyẹn gangan ni mo máa miss jù, kò ṣe nǹkan mi, torí mo fẹ́ kí mi ò ní, kò sí ẹni tó máa bímọ tó máa jẹ́ kó rí, kò sí ọmọ tó máa rí òbí ẹ̀ tó máa tọrọ. So anything tó bá ti bá rí pé wọn ò ní, mo máa ní kó jọ kó béèrè lọ́wọ́ mi, torí mo lè go at any length láti fún wọn. Nǹkan ẹyọ kan aside that, àwọn oúnjẹ wọn náà, wọn ló máa ń ṣe gbogbo oúnjẹ tí mo máa ń jẹ. Ó dẹ̀ ní bó ṣe máa ń serve mi large portion, wọ́n lè fi ẹran bíi five, six sínú ọbẹ̀. Màá miss yẹn. Ẹ wo ẹkún tí màá máa sun láti èní lọ, ẹkún ayọ̀ ni, because ìyá mi wà níbi tí mo mọ̀ pé ibi tó wà, wọ́n rẹ́rìn lọ́wọ́, torí wọ́n máa wò. Mo tọ́jú ìyá mi ìgbà tí wọ́n wà láyé o. So nǹkan tí bá tiẹ̀ ná 100 million lórí òkú ìyá mi, mo ó wọ̀ tiẹ̀, torí gbogbo nǹkan tí wọ́n lack fún ọjọ́ kan rí. So mo ti sunkún, mo ti sunkún, mi ò rẹ́kún sun mọ́. So ẹ̀rín ní kí mo máa rìn lọ, so that àwọn náà máa ní pé wọ́n máa ń sọ nǹkan, be strong, right? Tí n bá dúró dáadáa, àwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi, àwọn náà máa sunkún, tí gbogbo wa ń sunkún, ta ló máa mójútó gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí? So ẹ̀rín ayọ̀ lèmi fẹ́ máa rín, torí mo mọ̀ pé ibi dáadáa ni ìyá mi wà.
Are you ready?
This world is not my own. We are strangers. One day we will leave this world. This world is not my own. We are strangers. One day we will leave this world.
Àfi bíi pé ìyá governor ló kú ni o. Mi expect ẹ̀, torí lọ́tùn lósì, àwọn tó ń mú mi wá mú mi bọ̀, àwọn tó ń mú drink wá mú jọ, àwọn tó ń mówó wá, àwọn tó bá jẹ́ pé mo sọ nínú post mi kan ní Instagram, tó bá jẹ́ pé mo ní pé okay o, address mi rèé, ẹ máa mú màálù bọ̀ ńbẹ̀. Mi kò, àwọn estate wọn ní ríbi park mọ́tò wọn sí, ó pọ̀. Mo kàn ní ẹ̀wọ̀, ẹ bá mi send owó, ẹ ṣáà rí pé mo nínáwó lọ́wọ́. Tí ò bá ń ṣọlá wọn àti ọlá Ọlọ́run, àṣọpá máa ṣe ń sìn, torí ìgbà tó kọ́kọ́ kú yẹn, mo kọ́kọ́ ronú pé yé gbèsè, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Àmọ́ àwọn èèyàn ní pé I got you. Ó ti yé yín, I got you yẹn tó sọ, wọn ò dẹ̀ ṣeré o, wọ́n got mi gidi gan mà ní o. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo oníkálukú tó sọ pé ₦1 rèé gbà. Ah, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lórúkọ Jésù Kristi. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tó kọ ẹyọ kan ni kí n mọ bó ṣe ń ṣiṣẹ́, kí n wà bí akíkanjú ọkùnrin, torí ọkùnrin nìyá mi, wọn ò ń ṣe obìnrin, wọ́n wà, wọ́n strong gan. Wọn nìkan náà lọ tọ́, ẹ mọ̀, mo ti lose bàbá mi tipẹ́, àwọn nìkan náà lọ tọ́ wa di bí mo ṣe rí yìí. Tá bá ń jọ pé there will be no me without Ìyá Nkechi. Ó ti yé yín, lẹ́yìn ìyá mi, ìyá mi náà ṣì ni. Àwọn ló kọ́ mi ní gbogbo nǹkan tí mo mọ̀ lénìí. Wọ́n kọ́ mi hustling spirit wọn, Gbogbo bí mo ṣe ń lọ tí mo lè fò láti ibí báyìí dé America kí n padà láti fi oúnjẹ sí table wọn, àwọn náà ni wọ́n gbé gbogbo yẹn sí mi lára pé ọmọ mi, you can't be lazy. Tó bá jẹ́ nǹkan ẹyọ kan tí mo kọ́ lọ́dọ̀ ìyá mi ni pé kéèyàn má lazy, kéèyàn ní agbára àti ṣiṣẹ́. That's it.
All the way, all the way.
Favourite kíní wọn yẹn, Boy Come Do. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti, èmi máa kọrin, mọ̀ pé mo like orin. Sia afo mu ntiere nte wo. Sia afo mu ntiere nte wo. Boy Ekọm do, anyana owo ke mfọn. Bọ ekọm do, ukpono enyene fi. The meaning of the song is, thank God, man no be God. So we give God all the glory, because if it were to be man, ó dàbí onídúró mi ẹ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Torí Ọlọ́run nìkan ló ní dúró wa. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn ni, wọ́n máa ní pé, "Ah, lọ mú eléyìí wá kó tó lè gba eléyìí." So that's it. Thank you so much.
One more time. Ukpono.
Oh, mama, eh. Oh, mama, eh. Mama Nkechi, eh. You dancing now. You dey come, you dey come. Come up, show me something. Mufetoma Abasi enyọñ o. Ekoro Abasi enyọñ da. Come on. Abasi enyọñ, Abasi enyọñ, Abasi enyọñ, Abasi enyọñ, Abasi enyọñ, Abasi enyọñ. Sure. I've not seen you dancing. Mama like dancing. Everybody go down. Come on. Jump, jump, jump. Jump. Mufetoma Abasi enyọñ da o. Oh, Abasi enyọñ da o. Umuna jọmọ Abasi enyọñ da o. Ebo Abasi enyọñ da o. Ani gbokoro meni gbokoro sinada. Kuti eti abada kada ki sọm nyọñ naña Abasi dio. Joko Abasi enye edi uko. Hey. Atañ akpanikọ Abasi akanam ibiañake nditọ. Hey. Ancient of Days, that is your great name. Olúwa, Kábíyèsí Baba, o ṣé o. Hey. Chineke, I say imela Baba o. Mbufo etop Abasi enọ o. Etop Abasi enọ o. Yak etop Abasi enọ o. Yak etop Abasi enọ da o. Sorry. Eba. Owo woro woro ka ba ke mmọñ ke idem do. Abari ba mba fo disina ke mmọñ ke idem do. No room for an evil man and woman. Let this message go across the globe. Everybody be on your feet and dance to Jesus. Oh. Hey. Ụmụnna, Jehovah imela mo. Igbo kwezuenu o. Mbufo etop Abasi enyọñ o. Etop Abasi enọ o. Abasi enyọñ, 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 da, Abasi enyọñ, da, Abasi enyọñ. I'm not seeing you going to down. Come on, unek, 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 otu owo, unek, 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 unek. Mbufo etop Abasi enyọñ do. Yak etop Abasi enyọñ o. Come on. Oh, yes. Come on.
Hi, my name is Jennifer Ijoma Sunday. I am the last child of Gloria Obasi Sunday. I have tons of things to say. I have thousands of things to say, but she, for some reason, she taught me how to, I mean, she taught me how to live, but she didn't teach me how to live without her. So it's quite really difficult now for me to move. It's like there's a pause in my life. But God will give us the strength to move on. I gained discipline because she's a very disciplined person. She's a very, very big disciplinarian, and I know I can work very well. My mom works non-stop. In fact, a whole lot of things. I don't know what to say. Tons of things. A whole lot of things. I can never forget being a mother, how the love of a mother is. That's something you don't forget. It's something you can never forget. Being a mother on its own is incredible. It's something that is not everybody that can do it. Of four kids, only you do it yourself. God, I'm going to cry. Oh. Ah, Jesus.
I'm Prince Ajibola Arowolo, tenant mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. But throughout her staying, ó jẹ́ èèyàn tó dáa gan. So èmi ni mo nickname ẹ̀ ní Americana. Èmi ni mo nickname ẹ̀ ní Americana nítorí the way tó fi ń rìn gorgeously. So I now nickname her Americana. And then she has been so helpful to many people.
So ó gbìyànjú gan láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Ó jẹ́ èèyàn tó dáa gan, kí èèyàn ṣe dáadáa pé Ọlọ́run, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, Ọlọ́run kọ sílẹ̀. And ẹ bá rí kéèyàn kú báyìí pé àwọn èèyàn máa dùn àwọn èèyàn. Like when I came, mo kàn ń wo fọ́tò ẹ̀ látàárọ̀ ni ipe so tí ó ṣe rí rè náà, tí ilé ayé ṣe rí náà rè. Ó jẹ́ èèyàn tó dáa gan, káwọn èèyàn kan dẹ̀ copy ìwẹ̀ fún dáadáa tó ṣe. Tí èèyàn bá ṣẹ̀, tó bá fẹjọ́, tó bá bá mi pé kí n bá wọn bá sọ̀rọ̀, nígbà tí n bá ti pè báyìí, tí n bá bá sọ̀rọ̀, á dà lórí fóònù ni o, tàbí pé mo ránṣẹ́ pé ah, á ní that matter it's not finished, it's over. Kì í bẹ́ẹ̀, kò ní jiyàn lé lórí, kò ní sọ pé òun ti fẹ́ sọ̀rọ̀ kan lé lórí mọ́ pé ipò ti tọ́ síbẹ̀ since mo ti dá sí. So ó ní jẹ́ èèyàn kan tó máa ń fún èèyàn ní respect gan, tó dẹ̀ wọ́n ní èèyàn gan, so ó ní respect gan. Kán ṣe dáadáa tí màmá wọn ṣe ṣe, tí màmá wọn ṣe ṣe, kán náà kán gbìyànjú láti ṣe ìwà tí màmá wọn wù ní dáadáa.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.